Ẹ kú àtàárọ̀, báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ẹ káàsán léyìí o, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta o, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ mà káalẹ́ o. Mo kára alẹ́ pé ẹ kú ilé. Mo kéré ọ̀nà pé ẹ máa sojú ọ̀nà pẹ̀lẹ́. Mo kóyún ní mo kásẹ̀ ẹ̀dí o, gbogbo ẹ̀yin màjèsí inú ilé yìí, gbogbo yín ni mo kí wọn lólódì kan o. Bọ̀dá akọ̀wé, àǹtí ìdílẹ̀kẹ̀, gbogbo yín ni mo kí o. Báwo ni nǹkan? Ẹ para alẹ́, ẹ pèrè ọ̀nà, ẹja jọ gbọ́ ìtumọ̀ àláyé o. Òjò tó sú, tí a bá rí òjò tó sú lójú oorun, kí ni ìtumọ̀ rẹ̀? Èmi ọmọ yín náà ni o, Lúkúmọ̀nà ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, kájọ gbọ́ akoto ọgbọ́n yìí. Aláàgọ̀ ìwọ́tọ̀ lálàá lọ́gọ̀. Àlá kìí gọ̀, ẹni ọba lálàá lọ́gọ̀. Ọlọ́run fi àpẹẹrẹ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ó fi hàn án, ó ní imagination ni. Ọlọ́run fi àpẹẹrẹ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ó fi hàn án, ó ní ìlú sàn ní gbogbo èbó tó ọmọ ló fi ń pè é, ọ̀ní má dáhùn jàre. Ìgbà tí ṣíṣe àlá wá ṣetán, oníkẹ́sì máa wá wò ó, á mo sì ti rí kinní yìí lójú oorun o. Àlá lọ́wọ́ àgọ̀ ní àbí ìwọ lọ́gọ̀? Ìwọ lọ́gọ̀. Àlá ọdún kan ń bẹ, àlá ọdún 10 ń bẹ, àlá oṣù kan ń bẹ, àlá ọ̀sẹ̀ kan ń bẹ, àlá wákàtí kan ń bẹ, àlá àṣẹjú 5 ń bẹ. Tọ́ máa sọ fáwọn èèyàn pé kẹ́ ẹ máa wò ó láìpẹ́ yìí tí mo sùn yìí, mo sì lálàá rí un báyìí, òun ló sì ṣe yìí. Kò sí ọ̀nà tí ọba àmì ọba àláwùrà tí kì í fi àṣírí ayé ẹni hàn ni. Ẹni ọba ní tàlábàwò òun tọ̀hún ti kú, wọn ì tí ì gbé sínú o. Mò ń bọ̀, wọn ì tí ì dé, ẹ máa bá mi bọ̀ wá.
Ọjọ́ ìdúró, bàbá ìrẹ́kọ̀ ìmọ̀rìṣà, bàbá ẹgbẹ́ ìwélé, ọgbẹ́ ọdún òní o.
Àlá ẹni ayé tọ́jú oorun mọ́ òun lọ́pọ̀. Ọlọ́run ọba ọba àláwùrà má fa kádàrá wa lé ọ̀tá lọ́wọ́ ni. Tí ayé bá fẹ́ lo kádàrá ẹni, ojú oorun ni wọ́n ti parí iṣẹ́ lórí ẹ̀. Tí ayé bá ń sọ̀rọ̀ rẹ ní dáadáa, Ọlọ́run a máa fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí a máa fi hàn látọjú oorun. Tó bá fẹ́ ọkọ, kódà kẹ́ ti pẹ́ pẹ̀lú ara yín tó, tí ọkọ yìí bá fẹ́ gba àbọ̀dè fún ọ tàbó ti gba àbọ̀dè fún Ọlọ́run a máa fàṣírí àlá a máa fi hàn yàn láti bẹ̀ yàlá. Tí oore ńláńlá kan bá ń bọ̀ wá fún ọkọ rẹ àbí ń bọ̀ wá fún ọmọ rẹ àbí ìyàwó rẹ, Ọlọ́run a máa gbàgbé àlá wọlé, a máa tibẹ̀ túmọ̀ àṣírí fún yàn pé ẹ ṣọ́ra fún báyìí, ẹ ṣọ́ra fún báyìí, ẹ ṣọ́ra fún báyìí. Tó bá ń bá ọ̀rẹ́ rìn, tó bá fẹ́ pa ọ́ tàbí yóò bá kó oríire ràn ọ́ tàbí aburú fẹ́ ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ rẹ, Ọlọ́run a máa ti bí àlá hàn. Àlá ẹlòmíì níbi tó ní agbára dé, a máa ríran láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì tí ó sì rí bẹ́ẹ̀. Àlá ni. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ta àwọn ọmọ ẹ̀dá ènìyàn lọ́rẹ ni. Kílẹ̀ yìí kọ́ máa jẹ́ atọ́nà fún wa. Àlá kọjá pé mo déwájú àfáà kan àbí mo déwájú wòlíì kan àbí mo déwájú babaláwo kan. Ọ̀nà Ọlọ́run bá fẹ́ níbi ìta lọ́rẹ, àátún wà á ṣiṣẹ́ débẹ̀. Àáságbẹ́rẹ́ àlákọ́ ni mo wí fún ọ, tọ́ ọba jẹ́ni tí bá máa ṣe sàárà dáadáa. Má jìyà gbé làlá jẹ́, Ọlọ́run kì í jẹ ní gbé. Ọlọ́run yẹn pààyàn lórí kọ́ máa fi run orí, kọ́ máa fi àwọ̀ orí rọ́pò rẹ̀. Báwo kórìírí ọ̀pá tó àwọ̀ ọ̀sà wà ń bẹ́. Àlá ọ̀gọ́ o, ẹni ọlá làwọn ọlọ́gọ́. Gbà aláṣẹ tán wọ́n sọ pé kẹsì máa wò. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti pàyàwó ẹ̀ dànù látàrí àlá. Ẹni lọ́nà wo? Ìyàwó tó wà nù oyún, Ọlọ́run sì ń gbé wá fún, ń gbé wá fún, ṣeun báyìí, ṣeun báyìí, ṣeun báyìí, ọ̀gbọ́ ọ̀gbọ́. Ìgbà táburú bẹ̀ wá ṣẹlẹ̀, ọwá ń kọ hà, ọwá ń kọ hà, léyìí tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, léyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ́ ara àwọn aburú tí àlá fi máa gbọ́dọ̀ àwọn ọ̀tá wá, Òun leléyìí. Ọlọ́run má jà yóò ti ojú oorun mú wa. Ọlọ́run má jà yóò tójú oorun mú wa. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó náà ló ti bí àlá tó ti kó bá ọkọ rẹ̀. Bóyá torí pé béèrè nǹkan lọ́wọ́ ọkọ rẹ̀, ọkọ rẹ̀ ò ṣeé fún. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run fi àpẹẹrẹ tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀ tó fi hàn lójú oorun, kò ṣàlàyé fọ́kọ, oníbo lè kú ó kú, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Agbára àlá kò sí rọ́ dànù o, ẹ̀ máa bá mi ká lọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pa àwọn ọmọ yín sí tòsí. Àpọ̀lọpọ̀ ìyá ló bímọ kalẹ̀ lédè èkó, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn àlá yìí. Ẹ má sọ pọ́ mi èké ni wọ́n, ẹ pè wọ́n mọ́ra, ẹ jẹ́ wọ́n wá kọ́gbọ́n.
Ọdún làárọ̀ bá ọdún làárọ̀ bí. Tí ọdún bá sọdún o, fèrègún àmàwọ̀ tuntun wálé ayé ọ̀hún ẹ̀rọ àgún máa tó àkẹyọ̀. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá tí bá ò nífẹ̀ẹ́ ọ̀ní. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá tí bá. Ọmọ nílùú kan ní ìlú kan tí bàbá bọ̀wẹ̀ kúnṣẹ́ kọ́rí. Akété pété rin, wọ́n fi lásán rẹ̀. Onígbẹ́rẹ́ gbọ́dọ̀ jọ alábàjá wọn gbọ́dọ̀ kọ́ sẹ́gà. Àwọn onísọ̀bọ̀rọ̀ fún ní òjò lù náà ìyá ni ẹ̀rọ àgún máa tó àkẹyọ̀.
Tó tí à bá lá àlá yìí pé òun rí òjò ó sú lójú oorun, àlá yìí dá o, àlá yìí dá o. Òjò yìí bó ti sú yìí tí wà ń rọ̀, mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire. Ọ̀tọ̀ ní bójò bá ń pààyàn o, ọ̀tọ̀ ní bẹ́yàn bá ń gbé òjò kọ̀ papọ̀ mọ́ra wọn o. Ṣùgbọ́n arójò ó sú, òjò yìí wá rọ̀. Tó bá ń retí oore látọwọ́ èèyàn kan, tàbó tí ẹ̀rọ kan oore, oore ńlá kan ń bọ̀ wá fún ọ tí ó sì tẹ̀ ọ́ lọ́wọ́. Ìjọba báyìí, bọ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn ni, onírètí owó kan ni, ó tí ẹ̀ fọkàn sí ni, ṣùgbọ́n wà láì wá fún ọ, oore ńlá ń bọ̀ wá ni. Àmọ́ òun rí òjò ó ń sú, ó ń kákó, òjò ó ń sú, ó ń kákó. I promise and fail eléyìí. Ogun àmúbọ́ kò ní ṣẹlẹ̀ sínú ayé wa. Ogun àmúbọ́ kò ní ṣẹlẹ̀ sínú ayé wa. Bí àbá wa ń lárú àlá báyìí jù, ọgbọ́n wo là á dá sí? Ọgbà àwẹ̀ ni, ó sì ṣe sàárà. Ọgbà àwẹ̀ ó sì sàárà. Ìjọba báyìí, ìran burúkú yóò sì kúrò níwájú rẹ̀ lọ́ba lẹ́nu ọpẹ́. Ṣùgbọ́n o, ìwọ náà tí àlá yìí bá ti wá sí ìmúṣẹ fún ọ, dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ fún Ọlọ́run lórí oore yìí pọ́ bọ́ sí, dúpẹ́ fọlọ́run. Àìyá wọn. Àìmá máa mẹ́sàn-án oore ṣẹ ní ọ̀jọ́ pọ̀lọpọ̀ ọmọ aráàánú gbà mọ́. Ọlọ́run ò héètì ẹnìkankan wa, àwa la láàánú ara wa. Ẹlòmíì ọ̀tọ̀ sẹ́ni tọ́lọ́run ṣàánú, ṣùgbọ́n ẹnìkan bọ́lọ́run pín ọlá rẹ̀ bí ọba wù ní pín sí. Ẹni tó mọ pẹ́ dú, ó lè má fún un lówó ńgbà míì tó yẹ pé ẹni tí ò wúlò ni ó gbé lé lọ́wọ́ bó ṣe wù ú ní sèṣì. Ọlọ́run àwa tọrọ o, dàlé wa lọ́wọ́ o, kó o sì kọ́ wa bá a ṣe mọ̀ ọ́ lò. Torí ọ̀tọ̀ tó ní kéèyàn oní kọ́bẹ lọ́hùn tí kọ́lọ́hùn ọkọ ọmọ ṣe. Ọ̀tọ̀ ní kéèyàn oní kọ́lọ́hùn ọkọ ọmọ ṣe o. Owó tó ní ta ní lè dúpẹ́ rẹ̀, Ọlọ́run má fún wa. Owó ọpẹ́ làwa fẹ́ tá a fi ṣàánú ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Wọ́tọ̀ ọba gbúròó àláyè má dé mọ́lé, ìwọ náà ṣí ààrẹ yọ kálékáko, ṣí ààrẹ fáwọn èèyàn. Àdúrà gbogbo wọn gbà. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹni nọ́mbà wo ni nọ́mbà WhatsApp mi? +2348032983298, +2348032983298, +2348089038658, +2348133.
155111. Àdúrà gbogbo yẹn ọgbà. Ẹ má gbàgbé pé mò ń bọ̀ wá ṣiṣẹ́ mẹ́kọ̀jí o. Nọ́mbà yìí lè má lọ mọ́ o, ṣùgbọ́n bàbá mi sọ̀rọ̀ ní WhatsApp, á dà yín lóhùn. Ní Sẹ̀mẹ̀pọ̀jí, ẹ bá ti dé Sẹ̀mẹ̀pọ̀jí, ẹ rìn síwájú níbi mẹ̀rí tí wọ́n ẹ̀sẹ̀ ń kọ́, ẹ bèrè mọ́sálásí Ya Salam, mọ́sálásí ńlá ni wọ́n sẹ̀ kọ́. Ẹ gba wájú mọ́sálásí kọjá, ẹ rí ìyànà kan lápá òsì. Ìyànà yìí ni kẹ́ máa tọ̀bọ̀ á sísàlẹ̀, ẹ rí oko òrèké ńlá kan, ilé ńlá kan kọjú dà, ẹ ti bá àwọn èèyàn pìtìpìtì mẹ́. Ayẹ wa o, kò ní yẹ ẹ lẹ́ o. Wọ́n bẹ̀rẹ̀ lórí àkọsẹ̀jáyé ni àbẹ̀fẹ́ tájú àrùn ara ọlọ́jọ́ pípẹ́, ẹ̀ka sí wa. Èyí tá a bá mọ̀ á sọ fún yín pé a mọ̀ yìí. Èyí tí ẹ bá ṣe tiwa tó bá jẹ́ mọ́ tó lóyìnbó, á sọ fún yín pé ọ̀dọ̀ ilé ìbò lélẹ́yìí jẹ mọ́, ẹ máa gbàbẹ̀ lọ. Àdúrà wọ́n gbà o, ire o, ire kàbìtì.